Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all.
Oh, Chicago. Oh, okay. Chicago, okay. Chicago ní Chi-Town. Ah, ẹ má bínú. Gbogbo nǹkan kan la mọ̀ yín tí n bá mọ̀ máa kúkú béèrè. Èmi ò ń pretend. The one that I don't know, I will ask. So, Chicago, okay. Ṣàlàáfíà ni gbogbo wa ṣá wà. 11 làwa wà, 11:16 náà ní here. So, good evening, good evening, good evening, good evening, everyone. Today is 9th of November and it's 11:16 p.m. here. How are you guys doing? Ṣẹlẹ̀ wà pa. So earlier today I did a show. Earlier today I did a show and I tried to, from the previous update I did 2 days ago, or was it yesterday? I can't remember now. I got in first, where some people did not know where that update was coming from. And I tried to explain that it was about that Balthazar guy, how the wife was able to embrace him. And I'm like, some women will take any rubbish to validate a man. And I can see, mo rí wípé ó dà pé update yẹn ẹlòmíì ti gbà ó rò pé òun ni mò ń bá wí, since tó dẹ̀ ti rò pé òun ni mò ń bá wí tó ti bú mi, a máa ṣe gbàsgbòs díẹ̀ fúnra wa. Anyway, mo kí gbogbo yín, ṣàlàáfíà lẹ wà. How are you guys doing? So I did a show earlier and this lady called. She's an American and she called in. Ara nǹkan tá à ń sọ nìyẹn. She called in. People that watch that show, just go towards the end of the show, like 30 minutes to the end of the show, of the live show I did today. This is what we are saying, that if a woman, Nikki say, how are you, Sally, how are you? If a woman does not have value for herself, kò wá okay o, she's not okay. And this is what we are telling women. She's not okay. She's mentally, in fact, she's in facility. Go and watch that video from 30 minutes to the end of the video. If you can't watch from the beginning, I think from 30 minutes or 45 minutes sha, to the end of the video. Go and watch and listen to that video. Idu Steven, how are you? Thanks for joining us. So the guy, the lady, this is what we are saying about women, about having self-worth. Okay? About having self-worth, about priding in yourself as a woman, about being on top of it. Kórí ẹ má bàa yí. Ayọ̀délé, how are you? Badmus, mo kí yín, my sister. Kí orí ẹ má bàa yí. Ṣé rí ẹni tó bá gbé ọ̀rọ̀ ọkùnrin sí ọkàn, tó bá gbé ọ̀rọ̀ relationship tó fi ṣe priority nílé ayé ẹ̀, wàláì, tó máa fi wọ facility ò ní mọ̀. Èyí tí ò bá wọ facility will go before their time. As I was doing that show earlier, somebody sent another video to me. That video, I have put it out, where a man kpai the wife. If you go and watch that video I did earlier today, live video, I was talking about self-worth of a man, of a woman. But of course, men, they have it much easier than us women. So that is why I'm more focused on women. It's not about teaching any woman to be disrespectful to their man. I'm not disrespectful to my man. I won't teach any woman to be disrespectful to their man. But I will appreciate a man who values their woman. I appreciate men who treat their women the way they want to be treated. I appreciate men who look out for the mental health of their women, the way a woman should look out for the mental health of her man too. But when you are now in a relationship where it has become a do or die affair, it's either one of you will buy yourselves, or one of you will end up in jail, or one will end up in a. Mo sùn lọ́sàn-án, Adétúnjí. I slept in the afternoon. I slept after that show. I just woke up around 9 p.m., 9:30 ni mo ṣẹ̀ṣẹ̀ jí jẹun. So ojú mi já dá for now. Mo máa sùn later. Ojú mi yìí dá. Àìní value fún life.
Ló máa mú obìnrin adélébọ̀ tó ti bímọ rẹpẹtẹ, tó máa wò wípé okay o, as a single mother o, after tó ti bímọ rẹpẹtẹ tán, ó wá fẹ́ ní ọkọ tó níyàwó rẹpẹtẹ ló dẹ̀kun ẹ̀ kò ní kí ló fẹ́ lọ gbádùn bẹ́ẹ̀? Kí ló fẹ́ lọ gbádùn bẹ́ẹ̀? Suffering and smiling ló lọ ṣe ń bẹ̀, má tàn wá. You are only there because that is the what kò tó fi po what nìyẹn. Not every woman want to go for that kind of life, and you should not use what you believe in to scatter somebody's house too. Some men that are not thinking of polygamy, if we keep singing polygamy to them, keep encouraging them in polygamy, àwọn ọkùnrin yìí, it's these men that will still suffer it in life, later in life. That is after they have let they have you are they have used you. After those women will have used you to take care of their children, the money you are supposed to save for your retirement as a man, so that if the women, oh, they want to misbehave later in life, you still have money. Many of you will end up later miserable, cashless. And this woman will be now cashful, if I can use that word. They will be cashful. Their children will be there. Their children will think of them before you. And somebody is encouraging you into what will destroy your life. Who polygamy help? I'm not against it if you want to be in it, oh. But there are do's and don'ts. There are disadvantage to it. If one marriage is not working, go for another one. Kini, why packing many women that will be using you? If you even want to pack women, you no go go and carry the one wey never born. Maybe say the pikin wey she born, now you get am. You go go carry somebody wey don born pikin for somewhere, carry them, say you marry another wife. Na juju dey worry you, no be normal life. Woman wey don go born for another man, wey don born, you go come say you wan marry wife. Na that kind woman go come enter your eye to marry? No, you have only married liability. And when those children are done, they go back to their fathers. Their father no die, their father dey somewhere. Abọ́lọ́mọ tọ́mọ, ẹ joyè abọ́lọ́mọ tọ́mọ, aláṣẹdànù ọkùnrin. Tó bá wáyá tẹ bá ní stroke níjọ́ tí tó bá fún yín shock. The day they will now give you shock, when the children will say, "My father is alive, you are not my father," you will now say they are ungrateful children. How are they ungrateful? Now you born them? Their papa die, their papa disown them? Their papa no disown them. Ìwọ ló fẹ́ ṣàṣedànù. Some women will not like what I am saying. Women generally are users. Many women. A woman tó bá lóun lọ fẹ́ tó ti bímọ síbì kan rẹpẹtẹ, tó bá lóun lọ fẹ́ ọkùnrin tó níyàwó rẹpẹtẹ, kò fẹ́ torí ìfẹ́. Ó fẹ́ títorí wípé she seen that man as somebody that can pay her bills. You men just like being deceived. At the end of the day, no be only you go dey even fuck the woman. No be only you. Because before it will be her turn, if her belle, if her something dey do her, she go carry the thing go do for another place. Á dẹ̀ ṣojú fúrú, àwa abẹ́ ńlé bíi pé kò ṣe nǹkan kan. Níjọ́ tó bá yọjú ẹ̀ káàbọ̀ ni. I don't know why many of you just deceive yourself, especially some of you women that were in the ages of 50 upwards. An average woman, especially those women. Okay, somebody said you are just narrating my experience. This is just my family you are explaining. Wow. Ṣé ti rí báyìí? An average woman, an average Naija women, let me not say all women, an average Naija women, they are looking for where to put their load. They are looking for a man that will carry their load. They are looking for a man that will pay their bills, that will help them. That child wey dem no fit take care of them. Kì í ṣe gbogbo obìnrin ni ò lè tọ́jú ọmọ. Àwa dá tọ́jú ọmọ, àfọwọ́ ẹ̀gbáyà, a ṣe òṣì kiri. A ṣe òṣì kiri, àṣeránu kiri. A ṣeránu. Agbájúmọ́ àwọn ọmọ wa. We focus on our children. We didn't go around looking for man to come and help us, to come and help us to carry the bukata of our children. No. We did not take money from a man to take care of our children till we got them here. No. No be every woman dey sleep around. Tẹ́yìn bá ń da ìjáàbù borí, that you are sleeping around by covering your faces with hijab. Ọjọ́ sí tí lady yìí ṣe show fáwọn ẹlẹ́hà, gbogbo wa gbáya. Agbáya wípé kó má gbé nǹkan tí ò ṣe wá síta. Ẹ fi aṣọ bojú, ẹ máa ṣèṣekúṣe kiri títì. Because àwọn ọkùnrin tó kó yín sílé náà, They are just deceiving themselves. All those single mothers out there, they are only looking for somebody to pay their bills. Wọ́n mọ bàbá ọmọ wọn, ẹ yé tanra yín. They know the father of their children. When it is time, if the child says, "This is who I want to be in my marriage," bàbá yẹn ló máa dúró síbẹ̀. When it is time, somebody said, "My father went and married a woman with seven children for another man and focused on those children. But today is late. None of them even remember it till death." They will not remember him because he's not their father now. It's the fact that it's the truth that most men don't want to face. Once they don't chop whatever they want to chop. It's not their father. Their father is still alive. As long as their father is still alive, tables can turn. Tables can turn anytime. I'm always of the opinion that if a man is to marry a woman, I'm not saying marrying a single mother is bad, okay? But those children, who is taking care of those children? Who is going to be the responsibility of those children? That is where you get to know why a woman wants to marry you. Ẹ jọ jókòó ká ẹ sọ, there is nothing to be afraid there. These children know who is paying their school fees. Ṣé bàbá wọn ló ń sanwó ẹ̀? Báwo ló ṣe ń cope? How are you coping? If àtọ̀ tó bá ti ẹ̀ ń bá sanwó ilé pé òkè ó ti fẹ́. Who is paying their school fees? Because if you continue to pay, ó bọ́ ọmọ lọmọ tọ́mọ ni. One day, it has happened that a man today, òun ló sọ máa yẹn di ẹni tó ní stroke dè ní. The children he was training when they were young, when those children got to a certain age, they said their father is alive. Bàbá àwọn ò kú. On the day of graduation, when one of them was to graduate, the man did not know, even their mother did not know that the girl has gone to tell her father, "Daddy, I'm doing graduation on so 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 date. I'm doing graduation, oh, on so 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 date." It was the last day when the man thought they were going for the graduation. The mother was now doing like this. "Ọkọ mi, má bínú, nǹkan báyìí má ṣẹlẹ̀. I didn't know that my daughter has told the father their father is coming for the graduation." Man yẹn fẹ́ dákú. Ó fẹ́ faint. "Ah, má bínú, mi ò mọ̀ pé ó sọ fún bàbá ẹ̀." The same thing when she was to get married. Ọmọ fẹsẹ̀ múlẹ̀, bàbá òun ò kú. Because all these children, whatever separate them and their mother, they will go back to their father. The children of today, they want to know what happened. "Daddy, why did you leave my father? Why did you leave my mother?" Ó ti dé stage yẹn that children will ask questions. So they will, tí bàbá bá dẹ̀ fàlà ṣàlàyé, "I try to give your mother money." It's now the word of the father against the mother. Some children will crave their father. Behind their mother, they will be going to see the father. Bó ṣe wà nìyẹn. You cannot take, èèyàn kan ń gbọmọ lọ́mọ lọ́wọ́ ọlọ́mọ. Tó bá dẹ̀ try àti ṣe ìdí, disgrace ló máa mú wá. Àfi tó bá adopt wọn pátápátá. And for those of you who think when a woman is a single mother, gbogbo wọn náà sleep kiri. If you are sleeping around to pay bills for your children, you are sleeping around to take care of your children, you are covering face to sleep around to pay your children's school fees and fend for them. Not every woman sleeps around. Not every woman sleep to take care of their children. Many of us, somebody like him, máa fọwọ́ ẹ̀ gbáyà anytime. Ọkùnrin tó bá fún mi lówó rí láti tọ́jú àwọn ọmọ mi kó bọ́ta. Máa fi ọwọ́ ẹ̀ gbáyà any fucking time. Struggle mi, sweat mi ló gbé mi àtàwọn ọmọ mi débi tí mo dé lénìí. I focus as a single mother when I was a single mother. I focused. I put my focus on my children. You know why? Bàbá wọn ti kú. Wọ́n ti di bùkátà mi. I refuse to even put them on another man. I had a man when they were single, when I was single, when they were young. I had a man by my side. I never for once put the responsibility of my children on that man because they are not his responsibility. They are my own responsibility. If you, ìwọ tó gbé ọ̀rọ̀ síta, ẹni tó mọ̀rọ̀ ọmọ rẹ̀ tí mò ń sọ̀rọ̀ fún. If you are sleeping around To take care of your children. Don't put that on every woman. Not every woman do that rubbish. Not every woman wait for a man, a boyfriend, a man friend to bring money before they will cook. Uh-uh. From my own income, my own money that I was making, I will go to the supermarket. I don't even buy local cornflakes for my children. I buy Kellogg's in Nigeria. Cereal. I buy Kellogg's. I will buy Kellogg's cornflakes, rice cereal, Cocoa Puffs. Bí ṣe máa rà jọ fún wọn nìyẹn. Because mi ò fẹ́ kán wò ta. Aṣọ wọn. When I travel, I buy their clothing. If you are sleeping around and when you will look at your fellow woman, a woman and a mother, not even a single, not even a sisi tí ò níyà ẹ̀, tí ò bímọ, tí ò lọ́kọ rí. If you are looking at a woman tó lọ́kọ rí, tó ti bímọ, tọkọ ẹ̀ bóyá ó divorce, ó wá ọmọ ọmọ wa, ọkọ wá kú or ó divorce, and you think the next thing she has to do is to sleep around, that is on you, not on another woman. Not every woman sleep around. And not every woman take porn as priority. Ẹ yé tanra yín. Not every woman. Ìwọ tó take pọ́nrán as priority tó lọ ṣe number 5, ẹ̀mí ló fẹ́ rí pọ́nrán yẹn gan. You are not better off than a single mother tí ò lọ́kọ. Single mother tí ò lọ́kọ mi gan, ó dókójú ẹni tó marry lọ. Ẹ yé tanra yín. Reality lèmi máa sọ. Nobody should ask me silly questions. Reality. Some single mothers that don't have, they are not legally married. Then they do kerewa pass person wey get husband, wey be number 4, wey be number 5, wey be number 3, wey be number 2, wey be number 1 sef. Any sane woman, any sane mother, either married or married, will know that her children are priority in her lives, in her life. Not every woman. Ẹ kàn ẹ dẹ̀ sọ, ẹ sọ pọ́nrán di ṣé rí the race that have been saw these days lórí social media is so irritating when there are more interesting things to talk about, liberating things, ọ̀rọ̀ marriage, ọ̀rọ̀ kó, ọ̀rọ̀ kinní kan every day. Kí ló dé? Ẹ ní nǹkan mi tẹ́ fọlọpọlọ rò ní. Kò sí nǹkan mi tẹ́ fọpọlọ yín rò. Àfọ̀rọ̀ marriage, ọ̀rọ̀ ọkọ, báwo ni ọkọ mi? Yes. Ọ̀rọ̀ marriage, ọ̀rọ̀ ọkọ, ọ̀rọ̀ marriage, ọ̀rọ̀ ọkọ, ọ̀rọ̀ marriage. It shows that's the only thing, that is the only word to what láyé ẹ. So many people are married, happy in marriage, keeping it off social media that you don't know. Keeping it off social media. Everything, all we are putting in the heads of the younger women is all that without a man, they are valueless. They are not valueless. With or without a man, a woman is worth a million. Cannot even be, a price cannot even be placed on them. With or without a man. That is what we are saying. Stop making it look like without a man, a woman is nothing. Gbogbo wa la bímọ obìnrin now. We have girl children, we have boy children. Are we telling our girl children, once they don't see a man to marry, they are nobody? Is that what we are trying to put out there? No. Let us tell them to go and add value to their lives. Value to their lives is for them to be able to make something out of their lives, go to school, have a degree, be able to fend for themselves, and put value on their lives. What is the nonsense notion about if it is number 4, go and do it. If it is number 5, go and do it. Ade Ori is better than kinní kan. Which kind of Ade Ori? The best Ade Ori is the Ade Ori for you that belongs to you. The Ade Ori that has become Ade Ori that they will carry ada and cut into pieces. It's not covering nobody. Hello? Tá bá ń pọ́n lé pé polygamy is not a sin, polygamy is not a sin. À ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà ní káwọn tó wà ń bẹ̀ kan dúró bẹ̀. Does it mean they are happy? Some singles are more happier than them. Some singles who will decide. Ẹ wá sọ, ẹ wá overrate marriage and sex. A lot of people in this marriage are not happy.
A lot have gone into the grave beyond because they want to stay married. A lot have become cuckoo because they want to stay married. Marriage should not validate any woman. Married or not married, you are somebody. Value yourself as a woman. Place a value on yourself. Somebody that will appreciate you will come. Not somebody that they will call Adeori, but that Adeori belongs to 4 or 5 women. Adeori, if you carry a crown now, ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin Ọọ̀ni of Ifẹ̀. Ẹ lọ wo pressure tó wà ní ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Irú pressure wèrè wo nìyẹn? All in the name of I want to be, I want to be. Go and look at the pressure there. Ọlọ́run má jẹ́ n fira mi under pressure bẹ́ẹ̀ yẹn. I made up my mind, if I was to remarry, I won't marry somebody that has a wife. It's either if you want to marry me, you are still married, go and do the needful. I'm not going to marry. I don't want to be a second wife. I'm not against polygamy, I always tell you. But me, oh, mi ò ṣe second wife. Débi pé màá ṣe third. Débi pé màá ṣe fourth. Not at this age. The best time to do polygamy is when, for you to know the genuineness of a woman, is when she's young. Adélébọ̀ kan tó bá lóun wá ṣe polygamy, irọ́ ló pa. Any adélébọ̀ that comes to do polygamy inside your house is a lie. She has come for you to pay her bills, ni. She has only come for you to pay her bills and see her children through school and help her to reduce her financial burden. Kò wá fẹ́ torí ìfẹ́. Àwọn valueless women of low self-esteem, reducing and ridiculing, reducing women to nothing on social media, where international world is telling women they are somebody, they are something. Reducing women to, you need to see the number of abuse going on in our society. All because people want to stay married. Go and see. I have a lot of them. I'm bringing in somebody very soon. A lawyer that is coming to talk to us. Go and see what is going on. You said at my age. Yes, I did. Abiodun, I did. And trust me, not everybody will. And it doesn't matter if they don't. Sometimes it's not even marriage some people need. Just companionship. You have more peace. Trust me. It's overrated. Who is enjoying the polygamy? Only men. They only enjoy it for a while. Tí o máa ṣe pórí àwọn ọkùnrin náà, wọn majority ọkùnrin gan ronú. Thank you, ọ̀kan láwọn. A fi parí ìjà lẹ́yìn. Most of those men, they only enjoy the polygamy for a while. Later in life, they end up with one woman or no woman at the end of the day. Tọ́n bá bá wọn tọ́mọ tán, the women will move on. I don't know how men think too. Pé àwọn ọkùnrin yìí gan wọn nífẹ̀ẹ́ ara wọn ni. Ṣé ẹ nífẹ̀ẹ́ ara yín ni? All these women will use you. When they finish using you, táwọn ọmọ ti dàgbà tán, ìgbà yẹn ló máa gbọ́ ṣèbí ìyàwó kan wà pẹ̀lú dádì. Wọ́n lọ nìyẹn. At the end of the day, you are left with only one woman. Àṣedànù ló ṣe at the end of the day. Of course, àwọn ọmọ mélòó kan á rántí ẹ pé dádì wà níbì kan. But gbogbo àwọn obìnrin yẹn, none of them, majority wọn ò ní dúró pẹ̀lú ẹ̀. Maybe one of them ló máa kùn. Maybe by chance. Instead, tẹ máa ṣe ọjọ́ àárọ̀ yín àtọjọ́ àsán yín dáadáa. Tẹ máa tó dáadáa. Kálé lè sunwọ̀n for everybody wa, àtọkùnrin àtobìnrin. Ẹ̀yin ò kí envy when you see some old women. Ẹ̀yọ̀ ọkọ àti ṣé béèyàn kan leléyìí, ẹ jẹ́ fi fídíò yìí hàn yín. This is 35 years of marriage. Báwo làwọn ṣe ṣe tẹ́yìn náà rí tiyín ṣe? This is 35 years of marriage. Hold on. Where is that video? Ṣé kìí ṣe pé mo ti delete ẹ̀? Okay, kò mi tí, I hope pé mi ti delete gbogbo yòókù. Hold on o. Mo fẹ́ fi fídíò yẹn hàn yín. This is 35 years of marriage. Ah, ó máa dùn mí tí báyìí pé mo ti delete fídíò yìí o. Oh, deleted. My phone memory keeps getting crazy all the time, so I think I've deleted it. I saved the video, 35 years. The man is almost 70. The woman is almost 40, almost 60 something, I'll be 70 something. Man is 70 something. The woman is about 60 something. What most of you don't know that in marriage, sacrifice gbọ́dọ̀ wà. Ó gbọ́dọ̀ wà. Àánú ẹ̀yin ọkùnrin ò ṣe mí.
And I will see some men tí wọn ò lè jẹun kánú. You even look at the men singing polygamy. You will see men singing polygamy. They are even men that they know cannot feed themselves. Oh, creating more poverty. More poverty. Is that not why there is so much poverty in that other part of Nigeria? Because they encourage it. Make una just dey born anyhow. Make them just dey born anyhow. The women at the initial stage, women will enjoy it because you carry burden, you help them carry load. You dey help them carry load. And you too, as a man, you think that you are enjoying because you have different punani to shook your something inside. At the end of the day, when they get to a stage, that is when they will remember what you did to them 20 years ago, 10 years ago. Eh? So you see, there are men that do polygamy in face me, I face you house. Check it, no be juju be that one. Women where they Ọlọ́run má jẹ́ aṣọ orí burúkú. At this my age, at this my age, na polygamy go come remain. I go shook my head put to. Polygamy wey I no do when I dey young. When I dey in my 20s, in my 30s. When I don born pikin, I get pikin, I get busy, I get work, I get money where I dey work for. My money, otoko to I dey manage am. Now I go come say, the one where I go dey wait, ǹjẹ́ wo lẹ̀ ń bọ̀? Daddy wa, hello, ó má dẹ̀ wá ga, ọjọ́ wa lorun máa kàn wá báyìí. Ọlọ́run ò ní jẹ́ púẹ̀, mo tutù ẹ̀ dànù. Púẹ̀, mo tú dànù again. Ọjọ́ wo lorun máa kàn wá? Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wá last week? Daddy àwa ni, ah, I was not feeling okay last week, ara mi ò yá ni. In fact, àgbo tán sè fún mi eléyìí, mo yìí ń mú àgbo lọ́dọ̀ ìyáálé ẹ̀. Ah! Ní èjì wo? Ní èjì tí mo wà yìí, ká má rí ni Paul wí. Kọ̀ràn kírú ẹ̀ wá sí sàkání mi. Mo dúró bí n ṣe wà. Áńbélè tà sí mi tí ẹ̀ ní ìdí ẹ̀. Ọlọ́run ti ṣògo. Ọlọ́run ti ṣe kí ni? Ó ti ṣògo. Màá máa dúró. Daddy wa ṣe ti wà lọ́nà. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mọ́tò mi ló bàjẹ́. Mi ì lè wá mọ́lé ni ó dọ̀la. Ẹ tún lè wá mọ́lé ni, ó ga o. Ṣebí ẹ mọ ọ̀dọ̀ ìyálé mi lẹ ti wà látọjọ́ yìí. Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ibi ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn o. Tó bá yá wá níyàwó kan ń gbóná ra. Tó bá yá wá sọ pé lára gbígbóná lolúwẹ̀. Ṣé àwọn nìkan náà ni yín ni? Fight don start be that o. Èmi ni máa fi ra mi sírú pressure bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run má jẹ́. Èmi ò lè fi ra mi sí pressure. Aiye iye, aiye iye, pressure. Ooh. Ọmọ nìgà ṣá prapra, ọmọ nìgà ṣá propro, feeling good parara. Me no need permission to enter your spirit. Anywhere, èmi, anywhere ni you dey, anywhere, anytime ní tèmi. Ah, gbọ́kọ́ wá mo fẹ́ dókó ọkọ mi ní tèmi. Èmi ò ní ṣe ẹ lóúnjọ́ ò lẹ wá ń bọ̀. Ọlọ́run má jẹ́ rí ọjọ́ ò lẹ wá ń bọ̀. Ọjọ́ ò lẹ fẹ́ dé. Ọkọ mi mo fẹ́ dókó ní tèmi. Ìjọ́ ò lẹ máa wá dé. Ajia no vex. Ajia, no be your type I dey talk. Na the type wey don lulẹ̀ for somewhere. Ó ṣèkí ní ó lulẹ̀. Ó ṣèkeje mi ló sọ pé mi bleach. Ó mọ̀ kan tó ń pè ní pé yàn bleach. Orí kí n pọ́n ni àbórí kíbì kankan jóná lára mi. Orí ẹ̀ burú níbi tó wà yẹn. Tówe bá jòwó èèyàn, wọ́n tún wá tag mi mu. Tí òwe yóò bá jòwó èèyàn, èèyàn mọ̀. Èmi lèmi bleach. Tó bá rẹ́ni tó bleach wo ò ní dúró. O mọ̀ kan tó ń pè ní orí dákúnọkù lára mi. Ó lé mi sleep around. Èmi ò sleep around. Èmi ò ń ṣe onídòkúdò. Èmi ò ń ṣe ẹni tó ń borí lọ dóko. Èmi ò ń ṣe ẹni tó ń borí lọ dóko. Àmì náà, àmì ń koko rí ìyà. Àmì inú ẹlẹ́hà. Èmi ò ń ṣe ẹni tó ń borí lọ dóko. Iṣẹ́ làwa fi ṣọkọ nígbà tí ò sọkọ. Agbára mọ́ṣẹ́, ajára mọ́ṣẹ́ wa dáadáa. A fi iṣẹ́ ṣọkọ, a fèsì iṣẹ́ wa. A tọ́ àwọn ọmọ wa débi tẹ́rù ò lè bà wá. Tí ẹnìkan kò ní sí ìrègùn pé tí ò bá ń ṣe mí. Tá a dẹ̀ ní dúró pé à, ṣe ẹ̀ wá ní fún àwọn ọmọ mi náà, àwọn ọmọ yín lówó oúnjẹ ni.
Àwọn ọmọ yín fẹ́ wọ school, ọmọ tí ò ń ṣe bàbá yẹn, òun kọ́ ló ní ọmọ. Yẹ ní fáwọn ọmọ yín lówó oúnjẹ, owó school. Ẹ dẹ̀ sanwó àwọn, ṣé kò ń ṣe torí ó jẹ́ nǹkan lẹ bí wọn. Torí ó jẹ́ nǹkan lẹ bí wọn. Èmi ò ti ẹrù mi sọ́rùn ọkùnrin kankan. Mo tó àwọn ọmọdé ibi tẹ́rù ò ti lè bà wọ́n pé ẹni ọkùnrin tó bá máa wá wá tán bá ṣe tán kò ń ṣe bùkátà ni mo jẹ́ fún. Èmi ò ń ṣe bùkátà fọkùnrin. Hell no. Hell no. Àwa ń náwó pọ̀ ní, àjọ náwó pọ̀ ni níbi tèmi ti bára mi. Rádaràda and company. Ẹ má bà yé àwọn ọkùnrin jẹ́. Ẹ ń bà yé àwọn ọkùnrin jẹ́ pẹ̀lú nǹkan tẹ́ ń tì wọ́n sí. Ọkùnrin wọ́n wá, ọkùnrin wá fà tẹ́lẹ̀. Ẹ má bà yé wọn jẹ́ là ń sọ. Then ẹ jẹ́ káwọn obìnrin wa náà kan ní value. Let's appreciate women. Demoralizing women is why many women are doing wrong things. Demoralizing women, stripping them of dignity is why a woman, most of these young ones are going to do what they are not supposed to do. Stripping these women. It's not everybody that will marry. I always say that thing. If you are my follower, I've been saying it. It's not every woman that will have chance or opportunity to marry. It has been happening before. Even when they said there was polygamy in our culture, our forefathers, there were single women, there were single mothers. Abẹ́ ẹ gbọ́ pé ẹ̀ kí ń gbọ́ tán máa sọ pé èèyàn kan kò bímọ ni. Ẹ ní family member kankan tí ò ní ọmọ. You don't have them in your family. Ẹ ní àwọn aunty kan, one distance aunty, one distance, even a man, one distance uncle kan tí ò ní níyàwó, tí ò ní bímọ. It's not everyone that will marry. Don't let anybody pressurize you to go and enter where you will be suffering and smiling, and you will now become a recluse. At the end of the day, children born in this kind of society, in that kind of gathering, they don't find complete love. There is no love. Everybody struggling, struggling. At the end of the day, they grow up being looking for love too, craving love where there's no love. Children from such society, from such settings, fúnra wọn náà máa tọ́jú ara wọn. No, God bless you, my sister. The only thing tó máa carry everywhere, every one of us, ikú. Ikú nìkan ni uniform every one of us. Marriage is not uniform for all of us. Not everybody will end up marrying. Some men will not marry. Some women will not marry. Some will stay in open relationship. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Bó ṣe gbà nìyẹn, àlàáfíà lóníkálùkù ni ó wà important fún oníkálukú. Ìwọ tó bá wá tì lọ fi gbogbo owó pension, owó retirement kò fi kóyàwó jọ láì ní kọ́bọ̀ lọ́wọ́. Ẹ̀yin tó ń pàtẹ́wọ́ fún, go and carry all the money you are supposed to keep for your retirement, for your later in life. Good enough, most of you men, you don't even know how to ask women for your children for money. Ẹ̀yin nìyá máa jẹ gbẹ̀yìn. Níjọ́ tọ́mọ bá tó mówó wá ni, kọ́lọ̀ wá bẹ́ẹ̀ ṣe kó má nílé lórí. Ọ̀ ilé torí, ilé tí ń wó lọ òrówó fi tún ṣe. Ilé tó ti kọ́ látàyé gbọ́ngbọ́nran. Ìgbà tó ti kóyàwó rẹpẹtẹ jọ òrówó fi san, òrówó ṣe investment mímọ́. Ilé tí wá ń crack mú ẹ lára. Wàá wá joyè bàbá landlord.